Ẹlẹ́ẹ̀kejì tí mo wà lọ́rẹ́ rẹ̀, àkọ́kọ́ tí mo wá ẹkú sàfin, mo sọ ní ọ̀dọ̀ bàbá olú ọ̀gbìngbòrà lẹ́ẹ̀kan, mo ní èyí kúrò àwọn ọ̀kẹ́ sá ẹni kí n wọnú kọ́lọ́ bá sẹ́ni kí yẹn kọ́ sá ẹni tó bá ní kò ní lọ yìí. Àwọn kan ní kí n mọ́ lọ bẹ̀ yóò lè ní ẹ̀yìn ní kí n lọ bẹ̀. Ẹ ṣàdúrà fún mi bí lọ́nà mi lọ́dọ̀ yìí bí ẹ ṣàdúrà, ẹ wá ní kí n lọ bẹ̀ pé tó bá rí mi yóò mú pé àwọn tẹ́lẹ̀ tí ẹ̀ tí mo kó lẹ́yìn wọ̀nyí kò ní lóde wa ká máa lọ àdúrà sí ìgbà.
Anibi Beauty Empire. Iléeṣẹ́ yìí láti ń ṣàgbàdéwé ṣàlúgbòdò ọmọge pẹ̀lú ohun èlò tó mára ẹni jọ̀lọ̀. Alibi Beauty Empire jẹ́ aṣojú fún iléeṣẹ́ Oriflame Sweden fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì kalẹ̀ sílùú Òṣogbo. Níbẹ̀ wọ́n ti ń ta perfume fáwọn lọ́balọ́ba, body oil, body scrub, roll-on, facial scrub, hand cream, after safe, safe foam, facial treatment, stretch mark, shampoo and conditioner fún irun, supplement fọmọdé àtàgbàlagbà. Ẹ̀tún wá gbọ́ o, ẹ̀yin obìnrin o, irúfẹ́ àrùn disease tó bá ń ṣe yín nínú ojú ara tẹ̀sí fẹ́ tọ́jú ẹ̀, ẹ wá ra family wash, ó kájú ẹ̀ láti ṣàwòtán irúfẹ́ àrùn náà. Fẹ̀yìn tẹ́fẹ́ jẹ́ alágbàtà fáwọn product yìí kẹ̀sì jèrè gọbọi, ẹ máa bọ̀ o. Iléeṣẹ́ Anibi Beauty Empire wà nínú Kade Shopping Complex, shop 4B, lẹ́gbẹ̀ẹ́ ilé epo NNPC, Dàdé State, Òṣogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé: 07068509438 àti 09010728691. Anibi Beauty Empire nílùú Òṣogbo, taking over.
Ayétẹ̀. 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 Kábíyèsí sá. Ẹ kú àlejò. Wọ́n wà pẹ̀lú wa o. Mo kí gbogbo ẹ̀yọ́ lóye o. Mo kí ẹ̀yin ọmọ ìlú. A kú oríire ìlú Ayétẹ̀. A kú oríire ní ìjọba àríwá Ìbàràpá. Ìjọba àríwá wà pẹ̀lú wa o. Olóyè Sunday Igboho. A kì í káàbọ̀ sílùú Ayétẹ̀. Ẹ rà àdúgbà o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo nǹkan tí ẹ ti ṣe fún wa níjọba àríwá Ìbàràpá, òun ni a fi ẹ̀mí ìmoore hàn. Tí a bá ní ohun tí ẹ ṣe fún wa níjọba Ìbàràpá, tí a bá gbé owó kalẹ̀, owó ò lè sẹ́ ìṣòro yẹn. Ṣùgbọ́n ẹ fi ara jù fún wa, ẹ dúró fún wa, ẹ dúró lẹ́yìn wa, ẹ̀ní kàbùkù. Gbogbo ẹ̀yin tí ẹ bá Sunday wá ní ọmọ yín ní o, wọ́n máa dárúkọ yín lẹ́yìn kọ̀ọ̀kan. Wọ́n mú kí orúkọ bàbá wa dá o. Mo kí púpọ̀ ẹ ṣe ń lọ, tẹ́ ń bọ̀, ẹ̀ní ṣubú o. Ilẹ̀ Yorùbá yóò tì í lẹ́yìn o. Gbogbo ilẹ̀ Yorùbá pátá adúró tì í o. Ojú òní tì í o. Bàbá kábíyèsí, ní ṣókí nítorí àkókò. Mo dúró báyìí náà o. Ẹ ṣeun. Ní báyìí.
Ìlú Ayétẹ̀. Ìlú Ayétẹ̀. Ìlú Ayétẹ̀. Ẹ jẹ́ ká yin Olúwa lógo. Ẹ jẹ́ ká yin Olúwa lógo. Eriwo yà. Eriwo yà. Ètò máa lọ lérí àdúrà mi bá Sunday Igboho. Ó ṣà. Ìgbòho ṣà. Ìwọ ní rí ikú pin áyìn. Ìwọ ní rí ikú pin áyìn. Owó lò fọ́mọdé, owó lò fàgbà. Ìwọ ò ní ikú pin áyìn. Ìwọ ò ní ikú pin áyìn. Ìwọ ò.
Máa sọ ojú wa yìí kárí kárí jìnnà. Ẹ̀mí yóò gùn fún wa, ẹ̀mí ló ní bàjẹ́. Lásìkò tí yóò dá báyìí ọmọ adágbájú. Bó ṣe wá dà yìí, ẹ̀ ní kọjọ́ lọ́sọ̀ lọ́fẹ̀. Ìgbà ọdún òkè lọ́wọ́ yín, ọdún kẹlẹ́ ọ̀jẹ́. Ẹ dákun torí tọ́lá àtàlẹ́ bàbá, ẹ jẹ́ ká bá balẹ̀ lórí kọ́ bàbá gbogbo. Ẹ jẹ́ ká bàbá ìbò lẹ́ pariwo lẹ́yìn.
Òòṣà.
Bàbá gbogbo, ẹ tẹ́wọ́. Mo tí mo fẹ́ wí fún yín, Ọlọ́run wọlá bàbá tí ń bẹ́ ń kàlà yìí. Yóò wọlá bàbá tí wọ́n ti lọ káwọn tó sórí oyè. Lágbára Ọlọ́run, gbogbo ẹ tó rí yín tí ń bínú, kí ni yóò máa tù ọ́ sínú kẹ̀kẹ́. Gbogbo ẹ tó rí yín tínú wọn ò dùn tàbí wọ́n ń gbọ̀rọ̀ yín inú wọn ò dùn. Ọdọọdún ni wọ́n ní pápá dó.
Àṣẹ o.
Ẹ lo àsìkò yìí débi tó bá wù yín ni.
Àṣẹ.
Èèyàn kan kọ́ ní ọgbà lọ́wọ́ yín. Kò sì ní gbà yín bẹ̀. Ọlá bàbá mi rẹ̀ kàlà yìí. Ọlá bàbá wa tí wọ́n tẹ̀lé yìí. Ọlá wọn yìí. Bẹ́ẹ̀ ló rí. Ọlá wa bàbá wa ọpẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀ ló rí. Ọlá bàbá wa elégbèdé. Bẹ́ẹ̀ ló àyàṣẹ́ wọn wa. Bẹ́ẹ̀ ló rí. Ọlá bàbá wa Adéjùmọ̀. Bẹ́ẹ̀ ló rí. Ọlá bàbá wa Adégòkè. Bẹ́ẹ̀ ló rí. Ọlá bàbá wa Ṣèjáde. Bẹ́ẹ̀ ló rí. Ọlá bàbá tó wá kàtó wá mẹ́rin. Bàbá ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ọlá òkè ní òrìṣà rẹ̀ mú wa láti ṣe kíní nínú gbogbo tàbá ìgbín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí o. Ẹ lọ kọ́lẹ̀. Bismillahi rahmani rahim. Idha jaa nasrullahi wal fathu fabda wa tabata ala shamika walhamdulillahi wa likulli qawmin naqatun wa qudaruha. Wa salli lana qudaru fi kulli lahzatin wa ya hayyu ya qayyum isna bi hajati bi unji awunji jalla jaliyuti jalijala bismika qadiri, bismika qadiri, bismika qadiri ya muisa isani musalli fọkùn lọ́límìnà musalila. Kọ́nà má pọ̀. Ẹ bá nìkan lọ ẹgbẹ́ mi gígùn fún bàbá.
Ẹ̀mí gígùn fún bàbá.
Àlàáfíà fún bàbá. Àlàáfíà fún bàbá. Ìgbòho. Òòṣà. Ìdẹ̀ra lọ́pọ̀lọpọ̀. Gbogbo ìgbà káwọn ọ̀rọ̀ ẹ̀ kò mọ́ta jẹ́. Ẹ̀mí gígùn fún bàbá. Òòṣà. Ìdẹ̀ra lọ́pọ̀lọpọ̀. Gbogbo ìgbà káwọn ọ̀rọ̀ ẹ̀ kò mọ́ta jẹ́. Ila Quraishi, ila fi Quraishi, ila Quraishi, ila Quraishi, ila fi Quraishi, ila Quraishi, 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 Quraishi,
Ọdọọdún ni bàbá yó, ọdọọdún ni bàbá yó, ẹni pé ọmọ lò gbà débi tó bá wù wá, Ọlọ́run ní ó lè ní gbàgbà. Ọdọọdún ni bàbá yó. Ọdọọdún ni bàbá yó. Ọdọọdún ni bàbá yó. Ẹni pé ọmọ lò gbà débi tó bá wù wá, Ọlọ́run ní ó lè ní gbàgbà.
Ọdọọdún ni bàbá yó.
Ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n wá gbàdúrà fún gbogbo òjókòó, pápá jùlọ bàbá Dámì. Ẹkún mi ò nílànà ìsọ́ni.
Praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ kí a gbàdúrà. Adúpẹ́ bàbá, adúpẹ́ ọmọ. Adúpẹ́ Ọlọ́run mímọ́ fún dídásí ètò ìdá wa sí àti ààbò ìtẹ̀síwájú ẹnì kọ̀ọ̀kan wa. Nípa pàtàkì jùlọ, èyí tí ẹ ti bàbá wa Ìgbòho lẹ́yìn, èyí tó wọ́n ti jáde fún láti rìn káàkiri, fún láti dúpẹ́, láti fi ẹ̀mí ìmoore fún àwọn olé oore ńlá rẹ̀ tí ẹ ti ṣe fún wa, fún àwọn ìṣẹ́gun ìfẹ́ pé ẹ ti bá wa ṣẹ́gun ọwọ́ agbára yìí ti dé àbọ̀ ọkàn bàbá láti ìgbà tí wọ́n ti gbéra, ẹ jẹ́ kí ọkàn wọn kó ṣubú dànù, ẹ jẹ́ kí wọ́n kọlu, ẹ jẹ́ kí èèyàn kọlù wọ́n, ẹ wà pẹ̀lú wọn, ẹ sì tọ́ wọn sọ́nà. Àbọ̀ ọ̀pọ̀ ìgbà ọpẹ́ wa.
Gbogbo àwọn tí wọ́n kó jáde, ẹ jẹ́ kí òbí yóò lójú tó kó ẹnikẹ́ni. Àti alága pé ẹ jẹ́ kẹ́nìkan kan mú wọn kó fẹsẹ̀ kọ́lẹ̀ wọlé. Bàbá, àwọn ọ̀gá ìgbà ọpẹ́ wa. Ọlọ́run alágbára lè ẹ̀yin tí ẹ ti Dáfídì lẹ́yìn tó fi ṣẹ́gun Gólíátì ní ọjọ́ òní, àti tó fi ẹ ti tì wọ́n lẹ́yìn, ẹ gbà ṣàkóso, ẹ mú wọn lọ, ẹ sì mú wọn bọ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ kí wọ́n borí àwọn ọ̀tá wọn. Bàbá, àwọn ọ̀gá, ẹ̀gbà ọpẹ́ wa. Gbogbo ogun èyí tó ti ṣẹ́, bàbá Ọlọ́run alágbára, ẹ bá jẹ́ kó gbórí wọn. Gbogbo àwọn ọ̀tá yìí, bàbá, ẹ fi wọn sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Bàbá, ẹ fi wọn sí abẹ́ ẹsẹ̀ rẹ̀. Jẹ́ ní àtìgbà tí wọ́n ti wá láti wọ́n ti ṣe bá wa ṣe àwọn ìjà náà, àti tó pé gbogbo ó wà ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. A ò rí ìdágìrì lọ́tùn, a ò rí ìdágìrì lósì, gbogbo gbogbo ó ń lọ lẹ́sẹ̀ lẹ́sẹ̀ lẹ́sẹ̀. Àmọ́ kọ̀ọ̀kan ìgbà ọpẹ́ wa. Ọlọ́run alágbára jùlọ, pẹ̀lú wákàtí ọ̀wọ̀ yìí, àwa dá ayọ̀ wa pọ̀ mọ́ tiwọn. Olórí ọ̀fẹ́, ayọ̀ náà àdìgbò ìbànújẹ́ rẹ̀. Gbogbo ọkàn tó wà ní lónìí láti ṣe àjọyọ̀ náà, bàbá, kó wá bí pàdé tó jẹ́ kí ẹ̀kọ́ àfi àbàbà wa sáwọn ilé lọ́wọ́, ọwọ́ agbára ẹ̀sìn wọn mú. Gbogbo ìgbà kó ìgbà ṣàkóso dọwọ́ bàbá, ẹ̀sìn wọn lẹ́yìn. Ọgbọ́n ọ̀run, òye ọ̀run, ìmọ̀ ọ̀run látòkè, bàbá, ẹ wá fi fún wa. Àwa fi bàbá wa náà sẹ́yìn ìdìbò wa fi lé lọ́wọ́ láti àkókò yìí lọ. Bàbá, bàbá àtọ́ ìṣiṣẹ́ wọn. Bàbá, bàbá àtọ́ ìṣiṣẹ́ wọn. Ẹ̀ní tí a máa fi àdúrà ra ìjà padà torí gbogbo àwọn ọjọ́ jẹ́ òkúkú, gbogbo ìjàmbá, gbogbo ìṣẹ̀lẹ̀ kíṣẹ̀lẹ̀, bàbá, ẹ bá wa pa wọ́n lẹ́nu mọ́. Olóòwò, ẹ bá wa pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo àwọn ọ̀tá èyí tó pé wọ́n tún màrú màrú, bàbá, ẹ bá wọn sọ wọ́n di tẹ̀lé ìmọ̀ ọ̀tá ìlò ẹ̀sọ́ lásán ẹ̀sọ́ lòtó. Àwa tó dúpẹ́ o, torí pé ẹ̀ṣọ́ wọn dé ìgbà tí yóò bá lọ ẹ̀mọ́ ọ̀dọ́ ẹni àyàtọ̀ àlàáfíà. Ẹ̀ka ṣàkóso gbogbo ní wákàtí àfọ̀gbogbo lọ, ẹ̀gbà ṣàkóso, ẹ̀rọ wà lọ́wọ́, ẹ̀tì wà lẹ́yìn, ẹ jẹ́ ká bá ojú rere pàdé, àwọn sì máa yìn lógo. Àti ọ̀sẹ̀ tó ẹ̀sìn gbọ́ ògo ìforúkọ yín Jésù agbára wa. Àmín. Praise the Lord.
Gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe kọ́mọ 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 ni orí ìrísí pọ̀. Ní báyìí, màá ké sí oníṣẹ̀ṣe, wọ́n wá gbàdúrà fún wa. À ń bàtà bí à ń bàtà orí ìwú bẹ́ẹ̀ ni à ń bàtà orí ìwú.
Ẹ ká ṣèbà fún Ọ̀rúnmìlà. Ó já síwájú rere. A ṣèbà fún Ọ̀rúnmìlà. A ṣèbà fún Ọ̀rúnmìlà. A dúpẹ́ lọ́wọ́ irú mọ́lẹ̀ gba mọ́lẹ̀ gba mọ́lẹ̀, a dúpẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba àdìgbò, Èdùmàrè ọba àdìjẹ́, a dúpẹ́. Ọba tó jẹ́ kó jó orí ojú wa, a dúpẹ́ o. Màá fi sọ̀rọ̀ fún bàbá mi Ìgbòho torí lẹ́kọ̀ọ́ lájọ ṣe lájọ jẹ́ àkẹ́bí òòṣà ìlú jẹ́ o lẹ́yìn tí tó Ìgbòho òòṣà yẹn. Màá fi àṣẹ látẹnu kábíyèsí, màá fi sọ̀rọ̀ fún yín. Màá fi àṣẹ látẹnu bàbá mi òṣèwọ́n láàpọ̀ òwúrúgbà làǹbàtà, màá fi sọ̀rọ̀ fún yín. Màá fi àṣẹ látẹnu olúwo mi ọjọ́ àwo ọjọ́ àwo bá ààrẹ Ìbàràpá àtòkè ògùn Ìfájìmí, màá fi sọ̀rọ̀ fún yín, yóò sì rí bẹ́ẹ̀. Màá fi àṣẹ látẹnu Adépéjú Àyànká Àyànká ìjọba yóò ṣàmúlò lábẹ́ ìràwé, màá fi sọ̀rọ̀ fún yín, yóò sì rí bẹ́ẹ̀. Ìgbòho, ẹ kú ewu torí ewu náà ní pàwòdì àwùjọ máa kú ewu. Ewu náà ní mú yín lọ, ewu burúkú ò ní mú yín lọ o. Agbára báńkì èṣù. À ń gbọ́rò lọ́tún, à ń gbọ́rò lọ́sì, wọ́n gbé yín lọ bá wọ́n pín yín làwo, àmọ́ adúpẹ́ pé ewu burúkú ò mú yín lọ. Ọpẹ́ là ń dúró. Ìbàràpá méjèèjì dúpẹ́ lọ́wọ́ yín, pàápàá jùlọ ìlú ayétẹ̀ta wà yìí. Adúpẹ́ o, a sì mọ́ lóore, ewu burúkú ò ní mú yín lọ. Tí kì bá ń jà lọ́tún, tí bá ń jà lọ́sì, kò ní mú yín lọ. Àwọn òsìkú ayé, ìsìnkú ọ̀run, àwọn òṣòro ọ̀run, wọn pè ìdà ilé ayé yín, wọ́n máa ṣe ń dáadáa ni. Ayé ò ní láti sun yín. Gbogbo àtẹ́bá tí wọ́n à ń tẹ́lẹ̀ máa dà bídẹ́bídẹ́ ni. Ẹ nílò ògùn, wọn máa gbóògùn lẹ́ ń lò. Agbára bá bèsù lágbára lọ́dún ìlágbára fún ìta àwọn jáde. Ẹ nílò ògùn, wọn máa gbóògùn lẹ́ ń lò. Wọ́n bá ń pè é pé kẹ́ kú, ẹ máa yè ní. Wọ́n bá wá ṣubú yẹn, máa dìde. Wọ́n bá wá fàṣẹ́yìn fún yẹn, máa jẹ ní àgbéga. Torí àpò kúkú ekúkú rúwé. À ń gbọ́ mọ̀ sọ̀rọ̀ mọ̀ sọ̀rọ̀ ń dàgbà. À ń kí ògùn kókó lárò fún máa lé. Ìgbà tí ó dé tọ́ wọn bá wọn aláyé nínú. Olórí wọn tẹ̀tẹ̀rẹ̀ fún tí kọmọ làfúnú. Àṣẹ bí tí kọmọ làbẹ́ ní akọmi ajé tẹ̀tẹ̀rẹ̀ fún ojú kẹtẹ̀ kọmọ làfúnú. Omi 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 gidi, omi ìdùnnú, omi ayọ̀ láyé máa kọ́ fún yín o. Ẹ wá bójú rere ayé pàdé.
Ẹ bùjú rẹ̀ ayé pàdé o, ayé òní kọjá ìmọ̀ ṣe dà yìí. Orí kékeré mo ti ń sa orí òjẹ́ máa yé, àgbà ni mo tó sa orí òjẹ́ màgbà. Ìbá màgbà bá máa ń yá lábọ̀ wọn mi làbù fóòṣà bàbá tó ń wà ayé ẹbọ ni wọ́n ló ṣe. Ìjẹ́yìn àgbẹ̀ dẹ́kun ọmọdé ni wọ́n dàgbà dé ìyìn àgbà àgbà Elédùmarè ọmọdé òní mẹ́kọ̀ọ́jọ́ máa ra lọ́wọ́ kò tó tó bá kù díẹ̀ káàtó tẹ bá ṣe àwa yóò fi kì í. Àwa yóò fi kì í o. Àwa yóò fi kì í o. Ó yẹ kókò òbí lórúkọ tá à ń pè wọ́n fà. Àṣà òròbájà lórúkọ tá à ń pè wọ́n ìṣọ̀dà. Ayaba fẹ̀míwọ̀ lórúkọ tá à ń pè wọ́n Ọ̀ṣun. Kí lẹ ṣe tó bá wa láyé nínú? Ó yẹ yóò jẹ́ kí wọ́n yọrù sí yín. Ẹ̀kú kù lẹ́jẹ̀ kí wọ́n kẹsẹ̀ yín dànù. Ọ̀rọ̀ yín wá dùn yín. Yọ máa dùn fún yọ máa dùn fún yọ máa dùn fún àlàáfíà. Gbogbo ẹ̀dá tó bá ń bá ṣubú yín kò ní rojú, kò ní ráyè. Torí àkàtà sójú kì í rojú jayé. Bẹ́ẹ̀ lọ́kọ̀ọ́ sójú kì í rojú jayé. Ayé tó kù kì í rojú papọ̀. Àwọn ọ̀tá yóò ní rojú wọn ní ráyè. Torí òkèlè kì í rojú léwé. Àbọ̀mọ́ ò ní rojú àgbò wálé. Yóò pọ̀ yìí yóò pọ̀ òun kò ní jẹ́ kí ìwé òwò jẹ́. Àwọn ọ̀tá yóò ní rojú wọn ní ráyè o. Gbogbo ẹ̀rọ tó bá kọ́ ya gbọ́ kẹ̀kẹ́ ẹ̀kọ́. Ariwo ńlá lórúkọ tá à ń pè wọ ẹjọ́. Òkìkẹ́lẹ̀ yìí, òkìkẹ́lẹ̀ yìí lórúkọ tá à ń pè wọ ọjà. Yàrá bàbá àgbà yìí tọ́lọ̀ dára ẹlẹ́gbẹ̀rún náà kẹ́. Ẹ wọ́n ní kí omi tẹ́ràn olówó ẹ̀rọ lòun omi tẹ́ràn. Gbogbo àwọn tágbáta ọ̀pá ní ọ̀pá ìmọ̀ wọn nínú. Àlùkò àyíjà ní òyìn tí mò ń padà sí ní dáadáa. Ẹ tó bá kọ̀ tí wọ́n gbọ́ tí wọ́n gbà tó ní bí bá ṣe méjì a máa kọ́ ni. Gbogbo àwọn kan bá kọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tọ̀ wọ́n máa tẹ́ bí wọ́n ti ń gba ìlú. Orí yóò wá ní gbà bí. Ayé máa rẹ́ tí sí rere ni. Ayé máa rẹ́ tí sí rere ni o. Orí ajákùtẹ̀ yín tẹ́yìn àgbẹ̀kú lọ́rọ̀ tó rọrùn. Ayé ọ̀bà tó tí ó ṣe lu abẹ níbo. Ajá forí àrùn fún wa. Àṣẹ tí wà nìkan ló ṣòro ẹni kò ní bí láì jáde ẹ̀fẹ̀. Orí yóò ní gbà bí o. Orí yóò ní gbà bí o. Èyí awí lónìí àrọ̀ ọ̀rọ̀ ọba. Wọ́n tó ti ṣàdúrà fún èyí tí wọ́n ṣe yóò rí bẹ́ẹ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Àjẹ́ ti ṣàdúrà fún èyí tí wọ́n wí lónìí yóò rí bẹ́ẹ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Bàbá lọ́ba ti ṣàdúrà fún èyí tí wọ́n wí lónìí yóò rí bẹ́ẹ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Àwọn olóyè lóye ti ṣàdúrà fún èyí tí wọ́n wí lónìí yóò rí bẹ́ẹ̀ yóò rí bẹ́ẹ̀ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ o. Orí arúgbó ìlà ń tó fà. Ifá ọ̀rọ̀ àwùmọ̀ yóò nígbà sọ̀rọ̀ nípa lè jẹun. Ẹ̀dùn náà ní pápá òde ayé ìgbà ló sì pápá òde ọ̀run. Ìrí ń balẹ̀ ńjọ́ ilé ìsìn balẹ̀ ńjọ́ lóko. Babaláwo lòun wọlé wí ayé. Ọ̀rọ̀ mi ìlànà kẹrẹ̀lẹ̀ gbà tí ń gbà lájùlé. Èyí ẹ̀rọ ayé bá lòun lẹ̀gbọ̀n wọn gbà. Èyí yóò gbà wí fún lónìí. Ẹ̀rọ àwọn gbà fún. Àwọn tó bá jẹ́ òun
Hello. Ibi tí Adéláwí yìí o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni o, ẹ jẹ́ ká ní sùúrù. Wọ́n tí a bá kì fún bá ìbá máa kì fún yàrá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a gbọ́rọ̀ lẹ́nu bàbá Dámì Ìgbòho Òòṣà kó tó di pé àwọn bàbá fi àṣẹ lé. Ó sọ pé ìjà bá ti sọ bí lèmi, bàbá ṣe sọ, bàbá ṣe wí, bàbá ṣe fọ́, bẹ́ẹ̀ ni òrìṣà lágbára Ọlọ́run. Ẹ ṣeun. Bàbá wọn á sọ̀rọ̀. Torí àkókò, torí ẹni bí mo ṣe jókòó ń bí ẹnìkan tó bá bá mi nítorí táwọn fẹ́ dé pọ̀. Mo ń gbádùn àdúrà tí wọ́n ṣe yẹn, mi ò fẹ́ ká dára wọn lágara. Ṣùgbọ́n wọ́n ní ọ̀nà tí wọ́n fẹ́ rìn pọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ, bẹ́ẹ̀ ni wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, ó ẹ lè má rí wọn, ẹ jẹ́ má bínú. Ibi tí a bá kù sí lónìí ẹgbàá bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí bàbá Dámi sọ̀rọ̀. Ẹ jẹ́ kí bàbá Dámi sọ̀rọ̀.
Mo kí Ọlọ́run ọba tó láyé, ọba tó lọ́run, ọba tó gbogbo ọba lọ tó ju àwa ẹ̀dá lọ, ọba tó mọ èrò ọkàn rẹ̀, ó tó dá mi wá sílé ayé, ó wá dá mi wá sílé ayé, ó dá mi lọ́kùnrin, ó tún wá dá mi lọ́kùnrin, ó dá mi sílé aládìkan nígbò, ó wá jẹ́ ọmọ adé ẹ̀mọ́, mo jẹ́ ọmọ asáwó. Ọmọbìnrin kábíyèsí fún mi pẹ̀lú. Mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi asáwó, mo kí gbogbo ọba Ìbàràpá pátápátá, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Olúọ̀fin Igbóọrà. Mo fi kí gbogbo ọba Ìbàràpá Asígàngàn, mo fi gbogbo ọba Elérúwà, gbogbo àwọn ọba yìí, mo fi kí bàbá mi asáwó. Ọlọ́run ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò tiẹ̀ gùn, ẹ̀mí yóò gùn. Tí mo rí yín, Ọlọ́run dá yín ní ọba tẹ́mi rẹ̀ gùn, ọwá dá yín ní ojú ọba ẹlẹ́ẹ̀kejì tí mo wà lọ́yìn rẹ̀. Àkọ́kọ́ tí mo wá ẹkú sàfin, mo sọ ní ọ̀dọ̀ bàbá Olúọ̀fin Igbóọrà lẹ́ẹ̀kan, mo ní èyí kúrò àwọn ọ̀kẹ́ sá ẹni kí n wọnú kó lọ bá sẹ́ríkì yẹn kó lọ sá ẹni bá wà ní kò ní lọ àwọn kan ní kí n mọ́ lọ bẹ̀ pé yóò lè ní ẹ̀yìn ní kí n lọ bẹ̀. Ẹ ṣàdúrà fún mi bí jọ́ náà ni lọ́dọ̀ yín bí ẹ ṣàdúrà, ẹ wá ní kí n lọ bẹ̀ pé tó bá rí mi yóò mú pé àwọn tẹ́lẹ̀ tí ẹ̀ tí mo kó lẹ́yìn wọ̀nyí kò ní dúró dè wá ká máa lọ àdúrà sí ká.
Ṣé ẹbẹ ní
Ọlọ́run wọlé abẹ́ ẹ̀mí yóò gùn.
Kí ló ṣẹlẹ̀ gbogbo máa ti change?
Olúgbọ́n Ọ̀kúnlẹ́gbọ́n Francis Àlàó ọba dáadáa bá ṣe kábíyèsí fún bàbá. Mo wá fi bàbá mi yẹn, mo fi kí gbogbo ọmọ Ìbàràpá pátápátá. Mo fi bàbá wa Aláàfin kí bàbá yìí, mo fi ṣe àlẹ́ tó ṣe kábíyèsí. Bàbá wa ní ọ̀fẹ́ Ifẹ̀, mo fi palẹ̀ gbogbo ẹ̀, mo fi kí gbogbo lọ́ba lọ́ba ilẹ̀ Yorùbá, mo fi bàbá wọlé kí Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn. Wá kí gbogbo àwọn ìjòyè pátápátá, àwọn mọ̀mọ́ mi tó ń jókòó, mọ̀mọ́, Ọlọ́run jẹ́ mi yóò gùn. Ẹ torí pé ìyá bàbá mi ló tọ́ mi dàgbà. Ó ní Àdìsá ọ̀nà ẹ̀ ọlọ́mọ arúgbó ni ẹ́. Ó ní tó ọba arúgbó mọ́ ọpọ́nlé. Ó ní kí ẹ̀mí rẹ̀ ọba àlẹ́. Ó ní tó ọba ti ń parúgbó lé, wọ́n wojú wẹ̀yìn fẹ́nìkan sàsí ọ. Wọ́n wojú wẹ̀yìn fàjẹ́ kan pa ọ̀tọ́rọ́ mọ́ àjẹ́ ni ẹ́. O ò ní rárúgbó kọ́ ọba arúgbó jẹ́, o ti bá arúgbó jẹ́, ọba arúgbó mu àjẹ́ kankan ò ní fi ọ́ sí kankan. Ọjọ́ tó sì kú mọ́ ní ìyá mi, Ọlọ́run ló mọ̀ ọ́. Bàbá, ọjọ́ tí kú Ọlọ́run ló mọ̀. Ẹ̀mí mi ò sí lọ́wọ́ ẹnì kankan nígbà tí wọ́n ti lè 121 àbẹ̀ ní 2021 July 4 tí Ọlọ́run yọ ẹ̀mí mi, Ọlọ́run ló yọ kì í sẹ́yìn. Kì í lè ṣagbára mi ló tó bẹ́ẹ̀ o, kì í sóògùn kankan. Ṣùgbọ́n wọ́n Ọlọ́run ọba bẹ́ẹ̀ pé ń tún padà wá kí bàbá mi aṣáwó láàfin rẹ̀ tí ń wá fojú mi kàn, ń tún wá padà wá. Bàbá, 20 ọdún lẹ́nu màá mọ kí ti dáadáa. Ní ìní wá mọ kí lórí ààrẹ. Kò ní Ọlọ́run ní nǹkan kan ó fún yín ní 80 àti nǹkan kan ọdún tí ò ní kò ní bí ní nǹkan kan. Kò ní ọ̀nà ní nǹkan kan kó fún yín ní 120 ọdún. Kò ní ní nǹkan kan. Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, àwa ọ̀dọ́ ọ̀sìn àmọ́ rírì wọn. Torí pé àwa ìjẹkújẹ tá à ń jẹ kò jẹ́ ká mọ tá à ń ṣe. Ẹ kú arúgbó àwọn bàbá yìí. Wọn ò lò rárá nísìnyí, wọn ò lò bí 130.
Àṣẹ.
Ẹ ní òpin yóò tiẹ̀ nídìí àṣẹ, bàbá ó lò. Ọjọ́ orí bàbá nísìnyí, àmọ́ ohun tó tó. Bí bàbá bá tó wá mọ́mọ kékeré nísìnyí, bàbá ó tún mọ́ ṣe fàájì lọ ní. Látìgbà tí ìjọba Buhari tó wá lé mi kúrò nílùú, tí mo fà lé lọ́wọ́ ńjọ́ kìíní àná, wọ́n ní bá wọn dúpẹ́. Bàbá, wọ́n ní bá wọn dúpẹ́. Bẹ̀rẹ̀ látòrí Sọlá ọmọ yín, alága ọdẹ. Ó ní gbogbo ìgbà bàbá ń dúró, báwọn ọlọ́pàá bá dà wọn láàmú, báwọn bá pe bàbá, bàbá kọ lẹ́tà fáwọn. Bàbá ó tún pe mítìn pé alọ́mọ mi ni wọ́n, ẹ̀mí wọn rán nǹkan kan gbọ́dọ̀ sí wọn. Bàbá, nǹkan ò ní ṣe. Nǹkan ò ní ṣe, kò ní sàwọn aya yín. Nǹkan ò ní ṣe, kò ní sàwọn ìjòyè yín. Ẹ wàá gùn lẹ́mìí. Bàbá mi Àkàngbé ọmọ Aládìkún, ó ní àdúrà sí ọmọ sí bàbá náà ni pé bàbá mi kẹ́ ẹ pẹ́ kọ́mọ náà bá lè pẹ́, bàbá mi ẹ pẹ́. Ẹ pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́ bí mọ́ pẹ́.
Ẹ ṣe pẹ́ láyé àkórákòrò ti fi kábíyèsí bàbá tó ṣàdúrà fún yín. Ẹ gbó ẹ tọ́, ẹ gbó ẹ tọ́. Gbogbo tẹ bá ṣe láyé, ayé ò ní fi bí yín. Àbáta tó lọ́jọ́ èyí, gbogbo tẹ bá ṣe láyé, ayé ò ní fi bí yín. Ẹ̀yin bàbá wa náà lẹ sọ bẹ́ẹ̀, ẹni pàǹkàrà Jésù ilé tún sọ̀tà gbogbo ayé. Ẹ má bínú, Christian ni mí o, ṣùgbọ́n mo ti sọ fún tẹ́lẹ̀ pé mi mọ́ so o ìṣàkóso mọ́ sọ bẹ́ẹ̀ fún yín, torí pé ibi ìṣègùn náà bàbá mi bí mi, ó bí mi sí church, ó ń ṣègùn ni tí máa ń lọ church àwọn olùgbàdì, ó sì fi gómìnà ìfún tí máa ń lọ kí wọ́n olùgbàdì. Bàbá mi wá ní pàǹkàrà Jésù ẹ̀rìn ẹ̀sìn. Bàbá mi ní pàǹkàrà Jésù, ó ní ìbésù sọ̀tà. Ẹ̀yin bàbá alẹ́ sọ bẹ́ẹ̀, ó ní gbogbo àti mọ̀ tó wà ta ọ̀dà ọlásìkò mọ̀ wá ta kiri. Àwọn mọ̀mọ́ mi wá ní ògbòdò owó òní là wọ́n ní kí wọ́n gbólógbó láéláé. Wọ́n wá jáwé oríjì níwájú bàbá mi. Gbogbo àwọn tí ń bínú mi lọ́tùn, tí ń bínú mi lọ́sì, brọ́dà mi yẹn ṣàdúrà yẹn, òun ló jí mi. Mo ti jáwé oríjì wájú bàbá mi asáwó. Mo fi ọlá bàbá ìjáwé oríjì, àtọmọdé àtàgbà, àtòsó àti àjẹ́, àtọkùnrin àtijọba mi, àtọba àtìjòyè tí mo bá ṣẹ̀, mo jáwé oríjì. Àtàlùfáà ni o, àti wòlíì ni o, àtoníṣẹ̀ṣe tí mo bá ṣẹ̀, tí inú mi bá ń bí yín lọ́nà tí ọ̀tọ̀ pé ohun tí mo ṣe dùn yín, mo jáwé oríjì fún yín léde. Ẹ fi gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ fi ẹwọ́lá bàbá mi. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, ẹ fi jì mí, ẹ fi jì mí. Ọlọ́run ọba mi fi orí jẹ yín náà. Èèyàn ò ní wà kọ́mọ dẹ́ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí bá ṣẹ̀ ń Bàràpá tó bá bí yín nú. Nígbà tí ẹ̀yin bàbá mi tẹ ní mi ní Bàràpá ní àyìn, àti ẹ̀yin mọ́ mi àti bàbá mi tẹ ti ní mi ò lẹ́sẹ̀ níwájú ẹ̀yin. Mọ́tò Ọlọ́run ọba, Ọlọ́run ọba tó wá ní mí ọ̀dọ́wọ́ rẹ̀, Ọlọ́run ọba tó ní mí tó lẹ̀mí mi lọ́dọ̀, ọ̀rọ̀ mi lọ́wọ́ rẹ̀. Ẹ̀ṣẹ̀ tí mo bá ṣẹ̀, mo lè ó ṣeé ṣe ìyẹn lè mọ́mọ́. Tí mo bá ṣẹ̀ tó bá ń bí gbogbo ọmọ Yorùbá nú, ẹ wọlá àwọn tó bí mi, ẹ wọlá àyà mi, ẹ wọlá bàbá mi, dáríjì mi kábíyèsí.
Àwọn tọrọ yìí máa, àwọn tọrọ yìí máa dùn mọ́jú lọ́mọ kó. Kọ́mọ dùn mọ́jú lọ́mọ kó. Àwọn tọrọ yìí máa dùn mọ́jú lọ́mọ kó. Bàbá Dámì ayérayé yìí. Bàbá wa kalẹ̀ ní Bàràpá. Àwọn tọrọ yìí máa dùn mọ́jú lọ́mọ kó.
Ìdí ìjàkùn tó gùn òtòdè. Ó di ìjàgbó ogun òtòdè. Bàbá Dámì àwọn bẹ̀rẹ̀ yìí kábíyèsí kí wà lẹ́yìn ẹ̀yìn o.
Ẹ má ṣe pé.
Ààrẹ ní tó ròyìn sí pàṣẹ ẹkú, ejò ní ògbélé nìjẹ́. Èrí eré lọ́mọ.
Torí pé inú ilé ni àwọn bàbá mi mọ̀ wá. Tí n bá ní kẹ́ ẹ máa forí dá lára yá, a lè wá bí lọ́la. Torí mi láìkí ijó, àwọn ijó lọ ń tèmi ni. Bí n bá róúnjẹ, bí n bá rí jó, àwọn ijó lọ ni. Torí pé mo kọlà bí bàbá mi. Ẹ̀ ǹdẹ̀ níbi tí mo lè gbé, àfi kí n padà wá sílé lọ́dọ̀ yìí bàbá mi. Kò sílùú tí mo lè lọ, òun rè lẹ́ẹ̀kẹ́ mi. Èmi ò nídìí kásẹ̀ mọ́ wípé bóyá àfi kí n wá bá yín lé, kẹ́ ẹ bá mi bẹ àwọn tó yẹ kẹ́ ẹ bẹ̀. Ẹni tó bá rí pé mo ṣẹ̀wọ̀n, ẹ bá ń bẹ̀. Ẹ lè gbé lù ú lù. Ẹ̀yin bàbá mi, ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá mi Olúgbọ́n àti bàbá Aláàfin àti bàbá wa Ọọ̀ni.
Kábíyèsí.
Ẹ lọ bá ń bá àwọn ọ̀jọba pé wọ́n yọ wanted kúrò lórí mi. Mi ò ṣe nǹkan kan. Wọ́n sí àkáǹtì mi, wọ́n jẹ́ rìn kí n yán nílẹ̀ bàbá mi níbà.
Security tí gbogbo ìlú ẹ kìí ṣe ìlú Ìbàràpá ń bí nìkan ni Fúlàní ń dààmú, wọ́n ń dààmú gbogbo ìlú bàbá mi kan. Ṣùgbọ́n ńgbà tí wọn ò tí ì wanted mi, àwọn Fúlàní ìlú wa sá lọ, àwọn kọ̀ọ̀kan gbogbo bẹ̀ sá ọ̀gbà tí wọ́n ti gbọ́ pé tó wọ́n wanted mi, wọ́n padà. Ẹ̀yin bàbá mi, ẹ bá wọn sọ̀rọ̀, wọ́n fi mí lẹ̀ kán mọ́ wanted mi mọ́. Ẹ bá ń bẹ president wa, Yorùbá ni, ọmọ yín sì ni, èèyàn dáadáa tẹ̀ ní. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọwọ́ rẹ̀ náà ó le torí àwọn Fúlàní. Àwọn Fúlàní ọmọ dẹ́rùbà pé tó bá fi Sunday lẹ̀, àní dìbò fún wọn, kó fi wọ́n lẹ̀. Àní nǹkan kan tá à ń ṣe pẹ̀lú wọn, àjọjọra wa. Bẹ́ẹ̀ bá ń bá sọ̀rọ̀, kọ́ yọ wanted lórí mi. Ẹ bá fọwọ́ sí olúgbọ́n, wọ́n dẹ̀ mú security ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá fi mí, tí wọ́n bá gbé fún mi, màá ṣe dáadáa. Kábíyèsí, mo ṣàdéhùn, tí ẹ bá jọ fọwọ́sowọ́pọ̀, ẹ bàbá mi tẹ ìjọba, ẹ bá wọn sọ̀rọ̀, security ilẹ̀ Yorùbá, ẹni kan gbé fún mi, èmi ọmọ yìí ni mo ń ṣàdéhùn, màá fẹ́ra mi lẹ̀ wọnú tó ti Fúlàní tí kálukú ó sùn, tí oorun ayọ̀ ó sì wá. Tí mo bá tẹ bá gbélé mi lọ́wọ́, tẹ bá fún mi security kí n mójútó nù gbó, kí n lé wọn lọ, tágbára mi ò bá ka, ìyàtọ̀ bá tọ́, ẹ fi jẹ mí. Gbogbo ìbọn tí wọ́n fi ń dúnkòkò lajà ní Kwara yẹn tó ń pààyàn yẹn, àwa ò níbọn. Ṣùgbọ́n tí wọ́n bá gbọ́ pé mo ti fẹ́ẹ̀ dé Kwara, kúra lórúkọ náà tó ní èmi tó lè kéré, bàbá wọ́n sá lọ, wọn ò tó ń tọ́ ń pera wọn. Ṣùgbọ́n mo ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lẹ́ yìí bàbá mi tẹ ìjọba, kẹ tì mí lẹ́yìn, kẹ mọ́ tì mí lójú. Èmi ò ní dójú tì í gẹ́gẹ́ bí ọmọ yín, ẹ sì kù lẹ́mìí. Mo ti sọ lẹ́ẹ̀kan, 100 ọdún gbọ̀ngbọ̀n lòpé yín bàbá, 120 ọdún gbọ̀ngbọ̀n lòpé yín. Ẹ pẹ́ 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 tí wàá mọ ọdún pẹ́ fún bàbá nígbà tí ẹ gbé security fún mi sẹ́yìn tó mo ṣe dáadáa. Ẹ ṣe kábíyèsí olùkọ́ bàbá fún wa rí ilé.
Ẹ ṣe wọn bàbá kábíyèsí.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹ́jú gbogbo ayé bá gbóná lalala bí iná ajere táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Abá Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.